Mo rí gbogbo medical report tẹ́ ẹ send sí mi. Ẹ jọ̀ọ́, ọmọ ọdún mélòó lọmọ ọdún yìí, ọmọ ọdún ọmọdé yìí nígbà yẹn?
Ìgbà tí ń gbẹ̀gbẹ̀ 2001, tí ń gbẹ̀gbẹ̀ ṣe 12 years old, but now it's now 14 years old now.
2021 ni ó ṣẹlẹ̀. Ọmọ yẹn 12 years old ni ọmọ yẹn. So ẹni pé ẹ wá lọ, ẹni pé ẹ jọ̀ọ́, kí ni experience yín pẹ̀lú nígbà tí ẹ lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel láti Ìlọrin? Ẹni ẹ lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel láti Ìlọrin, kí ni experience yín?
Èmi kàn máa ń ẹ ṣe gan ma, èmi kàn máa ń gbọ́, èmi kàn máa ń rí lórí social media. Thank God, ìgbà tí mo rí, mo try láti rí ìṣe, ìgbà tí mi ò wọn gbé kọ́ mi. Rárá. So later, ọ̀rẹ́ mi kan, pastor lòun náà, ó wà ní UK. So òun náà dẹ̀ ó ti assist me a lot, tó dẹ̀ mọ̀ bí gbogbo ẹ̀ ṣe rí, tó ẹ̀ pé tọpẹ́, ó wá get in touch pẹ̀lú ẹ̀, wá pè é, ó bá sọ̀rọ̀. Ìgbà tó bá sọ̀rọ̀, ó dẹ̀ fún wa ní appointment, ó fún wa ní date tí a máa gbọ́mọ yẹn wá, tàdé máa wá with time. So ìgbà tó yẹ ká a meet up kíákíá kíákíá, àti gbéra láti Ìlọrin àti lọ sí Ìbàdàn, sí ìlú Ìbàdàn. So ìgbà tó dẹ̀ júwe ibi tí school ẹ̀ wà, ṣọ́ọ̀ṣì ẹ̀ wà, a sá lọ lọ́nà téèyàn bá pa sọ́nà Ifẹ̀, ibẹ̀ ní ọ̀nà chọ́ọ̀ṣì ẹ̀ tá a bá lọ ibẹ̀ yẹn wọnú igbó jìnnà sí ìgboro. Unfortunately, ìgbà tó yẹ ká débẹ̀ tí a rí àwọn èrò lóríṣiríṣi, ó ṣàṣẹ pé bóyá new site tí ò sí ilé nǹkan ní environment ibẹ̀ yẹn. So àṣàlẹ̀ pé èrò pọ̀ lóríṣiríṣi. Àdẹ̀wà ń try pé tọ̀ pé a rí àwọn bodyguard àtàwọn èèyàn tó ń sọ géètì kìíní, géètì kejì, géètì kẹta, káàkiri káàkiri pé tọ̀ a approach wọn pé tọ̀ wọ́n fún wọn ní appointment láti ìlú Ìlọrin láti wá fún ìrànlọ́wọ́ látọ̀dọ̀ wọn. Ẹ̀dẹ̀ lókè pé ká dúró. So ìgbà tó ń pẹ́ táyà sí ẹ̀tọ́, àwọn ìyá ní pé tọ̀ pé it's better ká padà pé àárín tàbí no, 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 mo ní àwọn ló fún wa ní time. But later, at the end of the day, mo pe mo wá àwọn pe pastor fúnra ẹ̀, but kò gbé call. Ìgbà tó bóyá pé tán, wọ́n á pe ọ̀rẹ́ mi tó wà ní UK pé tọ̀ a ti wà ń bẹ̀, ìyàwó mi ti wà ń bẹ̀, gbogbo wa ti wà ń bẹ̀, pé tọ̀ pé ìpẹ̀lú ọmọ pé tọ̀ a ní ààrẹ opportunity àti get in touch àti pèpèpè, wọn gbé call. Oníwà try wọ́n á pè é, ìgbà tó pè é gbé call. Wọ́n sọ pé tọ́pá ti wà ń bẹ̀, oníkókè pé ká má worry, pé soon àwọn máa attend sí wa. But gbogbo bẹ̀yẹ, gbogbo ìgbìyànjú wa láti pé ká get in touch pẹ̀lú ẹ̀, pàbó ló já sí. Èrò pọ̀, wọ́n kàn ń léèyàn káàkiri bí ajá, bí ewúrẹ́. Ẹ̀gbọ́n àjẹ́ ìdè tọ̀ a ní miss. Ìgbà tó tán, òjò wa bẹ̀rẹ̀, òjò ṣe bẹ̀rẹ̀ báyìí tọ̀, kò lè sí ta lè sá sí báyìí pé tọ̀ pé kíákíákíá káyọ̀ tó máa sá lọ sí ìgboro. Ọ̀rẹ́ mi tó wà ní UK.
Ẹ hold on sir, ẹ hold on sir. Ṣé ẹ kẹ́yìn tó lọ síbẹ̀ yẹn, ṣẹ́yìn àti pásítọ̀ ẹ̀yin àti Àgbàlá Gabriel, ṣé ẹ ti jọ ní appointment, àbí ẹ ti jọ sọ̀rọ̀, àbí ṣé ẹ ti jọ sọ̀rọ̀ rárá kẹ́ tó lọ, àbí ẹ kò kúrò lẹ́kọ̀ọ́ lọ ni?
Yes, a ti jọ sọ̀rọ̀. Ìgbà tí mò ń pè tí ò gbé kọ́, ọ̀rẹ́ mi tó wà ní UK wá pè é, ó wá gbé kọ́, wọn wá jọ wá sọ̀rọ̀, ó wá link mi pẹ̀lú ẹ̀. Àjọṣe àjọ wà lórí WhatsApp call, tájọ sọ̀rọ̀ tó fi fún wa ní time and date.
Láti wá.
Time tó dẹ̀ fún wa, a nífẹ̀ẹ́ láti gbé láti Ìlọrin láti lọ sí Ìbàdàn lọ rí.
Ṣé nǹkan tẹ́ fẹ́ lọ rí fún yẹn, ó ti mọ̀? Ṣé ẹ ti sọ fún, ó ti mọ̀ nǹkan tẹ́ fẹ́ wá rí òun fún?
Àti explain everything, àti sọ gbogbo irú kan fọ́tò, gbogbo lẹ́tà láti UIT, láti I Foundation, with government, with everything. Àti send everything síta tó ti gba gbogbo ẹ̀, tó dẹ̀ ti go through ẹ̀.
Ẹ dẹ̀ mú ọmọdé yẹn tó ju ọmọdé yẹn. Ok, gẹ́gẹ́ bí ọ̀tá ẹ̀ ń sọ lẹ́ẹ̀kan yẹn, ẹni ojú ọmọ yẹn ẹ ṣá, ó ṣà ní problem ṣá. Ẹ wá ẹ mú ọmọdé yẹn lọ ńgbà tẹ́ ẹ lọ sí láti Ìlọrin yẹn, ṣé ẹ mú ọmọ yẹn dání lọ?
Amúdání.
Kí ni mission titi yín ìgbà tẹ́yin lọ sọ́dọ̀ ẹ̀ yẹn? Kí lẹ̀yin fẹ́ kó ṣe fún yín tẹ́ fi lọ?
Afẹ́ kó ràn wá lọ́wọ́ pẹ̀lú àdúrà àti bó ṣe lè bá generate láti lè rí owó láti lè gbé ọmọ yẹn lọ sí UK. Wọ́n sọ pé à ń lórí social media pé bó ṣe ń ṣe pẹ̀lú àwọn èèyàn pé tọ̀ pé kí Ọlọ́run jọ pé kí abáàánú náà kábàánú Ọlọ́run pàdé lọ́jọ́ ẹ̀, pé kó lè assist wa pé láti lè bá generate owó ká lè gbé ọmọ yẹn lọ sí UK.
Ọmọ ọdún mélòó lẹ pé ọmọdé yìí? Ọmọ ọdún 12. Ọmọ ọdún mélòó lẹ pé ọmọ yẹn ti ókè? Ọmọ ọdún 14 ní. Ọmọ ọdún mélòó lẹ pé ọmọ yìí?
It's now 14 years.
Torí mo rí fọ́tò ẹ̀, ó wà lọ́wọ́ mi.
Láti wà lórí issue ẹ̀.
Ok.
Ẹ a sì wà lórí issue ẹ̀ láti gbà yẹn náà ni, kò sígbà kan time to time la ṣe lọ sí hospital fún medical check up up till now.
Ok, ṣé ọmọ yẹn ń sìn ojú kan yẹn, ṣó fi ń ríran àbí kò fi ríran?
Àfi tábà tan iná, tábà tan bí abirú handset, tábà tan náà yẹn, tábà tan sí i, ó máa rí náà yẹn. Bẹ̀rẹ̀ bóyá kó fi kó di kó fọwọ́ kọ́fà ojú kó rí náà, kò fi rí náà. So gbogbo operation náà fẹ́ ṣe, wọ́n ní years náà ojú ẹ̀ pé 5 years lójú, pé bí 4 years ẹ̀ kí ni ẹ̀ ní issue ẹ̀ ti ṣẹlẹ̀, ló wà too fragile.
Náà ti lè handle ẹ̀.
Torí mo rí gbogbo medical report yín àti eléyìí tí wọ́n fún yín ní UK pé kẹ́ ẹ̀ wá. Okay, now, ṣé kẹ́ tó wá kúrò níbẹ̀ yẹn, ẹ padà kò padà bá yín, ẹ padà rí náà, àbí báwo ló ṣe wá jẹ́?
Ẹ àdéhùn ìgbà tó dùn bẹ̀rẹ̀ tá a ti ń lọ, tí ọ̀rẹ́ mi UK wá tó pé ó ní ká padà síbẹ̀ lójú ẹsẹ̀, a lè tó padà. So àwọn àlọ́ pẹ̀tọ̀ pé àwọn ní kí wá pè wá, àbí a rí àwọn tó wá láti inú ọ̀dọ̀ wọn pẹ̀tọ̀ ìdí òpè pé àwọn afọwọ́ pé à ṣé àwa ni àwa bàbá làwọn láti lọ́rin o, olókè ká ó dàn à wọ́n ti ní ká padà, wọ́n ní ká wọlé. So a sì ń drag ẹ lọ́wọ́, kò ju bí some minutes ló kàn drive kọjá làwọn fi lọ pé ah, márùn ló wà nínú mọ́tò yìí, ó kàn ó dẹ̀ walk away, ó ti jáde nínú compound yẹn nìyẹn. Tó ìgbàlódé ti jáde, kò lè sí ní ká máa sùn, òjò ti bẹ̀rẹ̀, òjò ń pa wá, kò sí ẹ̀ka fẹ́ ṣe ìgbẹ́tọ̀.
How long lẹ lò níbẹ̀? How long lẹ fi wà níbẹ̀?
Around 8 o'clock láàárọ̀ àti wà ń bẹ̀, àwa ń bẹ̀ nígbà tó fi dé sí venue yẹn. Orí àjí very early láti débẹ̀, so títí tí a fi parí, it was around to 6 láti fi bẹ̀yẹ lẹ̀.
Nírọ̀lẹ́. Ìgbà tẹ́ wá fi bẹ̀ yẹn lẹ̀, ǹjẹ́ ìgbà tó ti wá fi yín lẹ̀, tó ti drive off, tó ti lọ́n tiẹ̀, ìgbà tó ti wá lọ́n tiẹ̀ yẹn, ṣé lẹ́yìn yẹn, ǹjẹ́ ẹ bá sọ̀rọ̀, ǹjẹ́ ẹ pè é?
Láti gbà yẹn láti ń pè é, kò gbé call mi tèmi, kò gbé call wa. Later ni ọ̀rẹ́ mi tó jẹ́ pásítọ̀ yẹn wá ń pè é tó ó yìí.
Kí ló dé tí ò gbé fóònù yín? Kí ló dé tí ò gbé fóònù yín mọ́? Ǹjẹ́ ó mọ̀ pé yín lẹ̀ ń pè wọ́n?
Èmi observe torí mo rí pé ó ń gbé call àwọn míì, mo àgbà tí wọ́n á ń follow ẹ̀, tó mo ń follow ẹ̀, mo wá rí pé àwọn tó lórúkọ láàrin ìlú tó mọ̀ òun ló dà pé ó ń try àti bá sọ̀rọ̀, àwọn ló ń gbé call wọn, àwọn ló ń gbé sórí social media lórúkọ. Mo wá rí pé mo wá ń observe ẹ̀ pé tọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn, mo wá sọ fún ọ̀rẹ́ mi, ní being a man of God, kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó ọ̀rẹ́ mi wá rí pé wọ́n á try, wọ́n á insist pé tọ̀ pé ọ̀ǹtí ó message ẹ̀, ó ṣe gbá, ó ṣe gbogbo ẹ̀, àlẹ́ lọ́ọ̀ mi kò bí kọ̀, wọ́n á message ẹ̀ pé tọ̀ pé I'm a man of God, I'm a pastor too, pé tọ̀ ìyẹn fẹ́ ní wàá pè é pé wọ́n á fún ní advice pé at least pé nǹkan kéékèèké ló máa ń gbé ìránṣẹ́ Ọlọ́run ṣubú, pé sọ òun máa bá sọ̀rọ̀. Ó dẹ̀ ok. Láti gbà yẹn, láti bí oṣù 2 sẹ́yìn, 3 láti ń try ẹ̀. Ìgbà tó wá bá sọ̀rọ̀, ìgbà tó rẹ̀ mi wá fi padà pé tó gẹ́tì tó tó gbé call ẹ̀ pé tó pé à wọ́n ní èmi ní pásítọ̀ Tọ́ba láti UK tí mo ń bá yín sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọmọ bá báyìí pé ẹ wẹ̀yìn wò, adẹ̀ ń pè yẹn gbé call, kí ló dé? Kò yẹ ká máa ignore call. The next one máa dá lónìí pé kò dẹ̀ mọ̀ pé gbogbo nǹkan yẹn ìyẹn wà on record. Orí tọ́pẹ́ oníṣẹ́ gbádùn sórí yé pé ṣá the ẹ̀rẹ́ wọn dàgbà, how come yẹ sáfẹ́ pé tọ̀tọ̀ being a man of God, ìyẹn ló pé tọ̀ pé ó ṣá calm down, ìyẹn pé tọ̀ bẹ́ẹ̀ báyìí nǹkan tó ṣe.
Ẹni pé ńgbà tí wọ́n pe, nígbà tí ọ̀rẹ́ yìí yẹn tó wà UK, ìgbà tó wá pè é, tí wọ́n get in touch pẹ̀lú ẹ̀, ó wá dá wọn lóhùn, wá ní pé ṣé orí wọn pé, ṣé wọ́n gbádùn?
Bẹ́ẹ̀ni, exactly.
Wọ́n ti sọ bẹ́ẹ̀, wọ́n ní bóyá máa ń bá àwọn èèyàn sọ̀rọ̀ nìyẹn, pé tẹ́ bá behind the camera, ó máa ń bú àwọn èèyàn, ó máa ń gbé wọn ṣépè ní. Ok.
Even most of our gbogbo nǹkan tó ṣe nǹkan wáyé sàn, wọ́n record everything to as evidence.
Wọ́n send àwọn nǹkan kan, yes, wọ́n send àwọn nǹkan kan sí mi nípa ẹ̀. Kò ń ṣe òun nìkan, kò ń ṣe yín nìkan, èèyàn pọ̀ tí ó ṣe fún sẹ́ẹ̀, èèyàn pọ̀ tí ó ṣe fún.
Pé being a man of God, èmi ò gbàdúrà, èmi ò sì gbọ́ pé mo fẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run. Thank God tó yẹ pé lóòótọ́ àti lódodo ló jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, tó yẹ pé àdẹ̀wà ń wò ó pé bóyá òkè o, bóyá torí pé kéèyàn lè rówó ọwọ́ tẹ̀lé àti fẹ́ bà ló kọjẹ́, ó ku èmi, ó dẹ̀ ku Ọlọ́run. Tó bó ṣe rí nìyẹn. Èmi pẹ̀lú ẹ̀ ò ṣe pé o kì í ṣe ẹni tí mo yẹ pé mo lè ẹ pé ìdájọ́ gbogbo everybody kò sí lọ́wọ́ ọmọ ẹ̀dá, ọwọ́ Ọlọ́run gbogbo ẹ̀ wà. So mi ì dálẹ́jọ́, mi lè sọ pé bàbá ẹ̀ èmi rí wípé àwọn tó lórúkọ, torí mo wá ń follow ẹ̀ níta, mo wá ń follow ẹ̀ pé tọ̀ ọ́ dàbí pé tí máa yẹ tó continue láti máa follow ẹ̀, á máa bà mí lọ́kàn jẹ́, because àmọ́ iye tá a waste pẹ̀lú bá ṣe lọ lórí ibẹ̀ yẹn, ọ̀pọ̀ pé àwọn onídìí owó, àwọn wá owó. So that's why mo sọ pé tọ̀ èmi ti fà á lé Ọlọ́run lọ́wọ́, yẹ pé lóòótọ́ àti òdodo ló jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, òun náà máa á fèsì nǹkan tó yẹ kó fèsì. Ìdájọ́ òsì lọ́wọ́ ọmọ ẹ̀dá. That's my own thinking.
Ọ̀gá, ẹ ṣé gan sà. Ẹ jọ̀ọ́ sà, mo ti rí fóònù píkṣọ ọmọ yín yẹn pẹ̀lú ojú yẹn, gbogbo ẹ̀ ló ti wà lọ́wọ́ mi, gbogbo ẹ̀ wà lọ́wọ́ mi. Ṣé ẹ fún mi ní consent kí n mú fọ́tò ọmọ yín, kí n gbé sórí social media? Then bank details, account yín, bóyá ẹ lè bá mi send account yín náà, màá bá yín gbé sórí social media.
Aláàánú lọ́lọ́run. Àwọn kan wà tí ó jẹ́ pé àwọn èèyàn tí wọ́n ṣiṣẹ́ kárakára nínú òtútù yìí náà, wọ́n ń wò ó pé à pẹ̀lú iṣẹ́ táwọn ń ṣe, wọ́n dẹ̀ ń rí nǹkan tíjọba ń ṣe fáwọn èèyàn, pé bíjọba ṣe ń fìyà jẹ àwọn èèyàn, pé wọ́n dẹ̀ ń try láti ṣoore fáwọn èèyàn, ṣùgbọ́n it's very unfortunate pé wọ́n rán wrong person tó jẹ́ pé ó fẹ́ràn owó, ara tiẹ̀ ló ń rò. Alájà ọlọ́kọ̀, you said, Kọ́lá, don't blame Àgbàlá Gabriel. Kọ́mọ ẹni tí Ọlọ́run bá rán síyàn, kò sẹ́ni kankan tọ́lọ́run bá rán síyàn. Ṣé kò yẹ yín? Àwọn ọ̀rọ̀ tá à ń sọ tí àwọn gọ́ọ̀mẹ̀ntì wa fi gbowó jọ tó kówó wa tó fi ra lé sí gbogbo ìlú òyìnbó nìyẹn, tí wọ́n ṣe fáwa tá a lówó. Public fund lówó yìí. Tí wọ́n bá kó owó fún yín pé ókè owó yìí o, àwọn public dá owó jọ, 10 million lélẹ̀, ẹ ní kó 10 million yẹn kẹ́ni Rámọ́tà lẹ́fẹ̀ẹ́ fi kó dìndínlé fún tẹ́lẹ̀ mọ̀ pé àwọn tó ní health issue, àwọn ọmọ kéékèèké náà, àwọn ọmọdé, àtẹni tí ọyàn ẹ̀ ń jẹrà, ọyàn ẹ̀ tó ń jẹrà, tó fẹ́ tí ó fẹ́ kú, tágbàlá Gabriel tó ignore wọn, tó jẹ́ pé Rámọ́tà ló fẹ́ help. Oyè yín, ẹ jẹ́ ká ẹ jókòó kẹ́ béèrè lọ́wọ́ ara yín náà pé kí ló ṣẹlẹ̀ tó fi ń kọ́lé fáwọn èèyàn yẹn, àwọn tó nídìí 1 million, 2 million, 2.5, tí wọ́n fẹ́ ṣe operation ojú. Ọmọ kékeré lọmọ yìí, this just 14 years old, tí wọ́n all accident ní school, tójú ẹ̀ tí ò ríran ojú kan, ó tún ti ń affect ojú kejì. Kí ni reason tó fi jẹ́ ẹjọ́ ilé tí wọ́n ń kọ́ fáwọn èèyàn yẹn, tí wọ́n ń kọ́ fáwọn òtòlò yẹn, kí ni wọ́n báwo, ibo ló ti ní ìdí ẹ̀? Ibo ni wọ́n ti ní ìdí ẹ̀? So definitely, tírú Àgbàlá Gabriel yìí bá jẹ́ chairman local government, kò ní fáwọn ará àdúgbò lóúnjẹ, á dẹ̀ lọ kọ́ ilé, ara lé fáwọn èèyàn. Níbo lẹ ti, irú ìlú wo lẹ ti rí ibi tí ebi ti ń pa àwọn èèyàn, tí èèyàn ti wà, tí èèyàn gbé ọyàn lọ sí ọ̀dọ̀ Àgbàlá Gabriel tó ń ṣe tó ń yọ̀rà, tó ní tí èèyàn gbẹ́sẹ̀ tó fẹ́ amputate, tí wọ́n gbé lọ síbẹ̀? Ẹ̀dẹ̀ mọ wọ́n ròyìn stress tí wọ́n máa ń go through, pé ibi tó wà nínú gbó ni kẹ́ tó débẹ̀. Wọ́n ròyìn stress tó máa go through. Mo ti rí èèyàn tó pè mí, tó sọ fún mi pé ìgbà tí wọ́n gbé ẹni tí ó sick yẹ, tó jẹ́ pé ó ní ìdówó operation débẹ̀, nígbà tí ẹni yẹn tó rí Àgbàlá Gabriel báyìí, ó ṣe láti ìgbà tó ti jókòó nínú òjò tí ò sí nǹkan kan, wọ́n nígbà tí ẹni yẹn rí Àgbàlá Gabriel báyìí pé inú ẹ̀ dùn bí ìgbà tí èèyàn rí Jésù Kristi ni. Àgbàlá Gabriel dẹ̀ dúró tì í, ó dẹ̀ gbọ́ nǹkan tí wọ́n fẹ́ sọ. Ìgbà tí wọ́n dẹ̀ sọ̀rọ̀ yẹn tán, Àgbàlá Gabriel dẹ̀ sọ fún driver, driver ó dẹ̀ bọ́ sínú mọ́tò zoom, ó dẹ̀ drive off. Few days after ní ẹni yẹn, ẹni tí wọ́n gbé lọ sọ́dọ̀ Àgbàlá Gabriel ló kú. Wọ́n ní pé ó wà disappointed, shock yẹn ò lè kúrò lára ẹ̀, pé life òun ti tán, kò sí help mọ́. But how can you ignore somebody like that? Yeah? Báwo ló ṣe lè ignore èèyàn bẹ́ẹ̀ yẹn? Eh? Tí wàá dẹ̀ máa lọ kọ́lé fáwọn tí wọn ò ní ìdílé, tí wàá dẹ̀ ra mọ́tò sí wọn dì, tí wàá ra generator sílé fún wọn, ní ìlú tí millions of people tí à ń jẹ wọn? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà. Ẹ comment tẹ wàá lo ìbò, níbo lẹ ti rẹ́ni tó ṣerú kan yẹn rí, kí ebi máa pa 1 million people, kẹ máa kọ́lé fún yàn, kẹ máa kọ́lé fáwọn tí wọ́n nídìí ẹjọ́? Ṣé Rámọ́tà ní ìdílé ni? Ṣé Rámọ́tà ò níṣẹ́ ni? Ṣé Rámọ́tà ò níṣẹ́? Rámọ́tà níṣẹ́ lọ́wọ́ ni. Ó ń ṣe lébì náà, ó ń ṣe skit, ó act, ó ń gbowó. Rámọ́tà kò dẹ̀ lọ́mọ, kò lọ́kọ, kò ní kankan. Kí lẹ̀ ń kọ́lé funfun táwọn èèyàn tó dẹ̀ ní health issue wà ńlẹ̀, tí wọ́n nídìí 200,000, tó nídìí 1 million, tó nídìí 1.2 láti survive in life, tó dẹ̀ tí o dẹ̀ ń?